Idán lọ, idán lọ, idán lọ, idán lọ, idán lọ, idán lọ.
Rere apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́.
Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, ara kò dá.
Ọ̀rẹ́ apẹ́, ìkà apẹ́, ilẹ̀ ní ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́.
Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, rárá kò dá.
Bá a ṣe jọ ń jẹun, tá a jọ ń mu, síbẹ̀síbẹ̀
Mọ̀dàrú ẹjẹ́ lọ jáwọ́, ìkà ò dá nǹkan.
Ìgbèrò láti ṣe ni níkà, láti ṣe ni níjàmbá òkú lọ́kàn ọ̀dàlẹ̀.
Yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, rárá kò dá.
Onípẹ́pẹ́ fúrú, alákìtiyan òdì, oníkàràmọ̀ ọ̀rọ̀.
Ayé tẹwà yìí kọ́, àfọwọ́bà filẹ̀ ní.
Ìwà ìkà kò pẹ́ ara mi, yé máa dánwò. Ìwà ìkà kò pẹ́ ara mi, rárá kò dá.
Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi ṣe mọ́tò. Òyìnbó pọ́npọ́npọ́n wọ́n fi ṣọkọ̀ òfurufú.
Àwọn agbọ́rò ẹni sórí ju tara wọn gan lọ.
Wọ́n fi ṣe kẹ̀kẹ́ o.
Àbùdá ọ̀dàlẹ̀ èèyàn ni.
Ọjọ́ ọ̀la mi abá ẹ̀yìn èèyàn mi lọ́wọ́ rìkíṣí pẹ̀lú ọ̀tẹ̀. Jẹ̀ǹbẹ̀lẹ̀kún ìwà ìkà pẹ̀lú ọ̀tẹ̀. Ìyẹn ò dára rárá.
Ìkàtẹ́ rí n kò pé kí n tó dùn kọ́ mọ́ tán.
Ilẹ̀ ni ó mẹ́ni tí ó tẹ̀ ń pẹ́.
Gbogbo ọgbọ́n inú wọn lórí bí gbogbo ayé ò ṣe di tiwọn náà ni.
Ara mi, yé máa dánwò.
Ọ̀dàlẹ̀ ènìyàn nìkan
Ìkà kò pẹ́ ara mi.
lọ́mọ̀rìn ẹ̀yìn rìn. Bẹ́ẹ̀ bá jọ lọ wọ́n padà sẹ́yìn. Àwọn ọ̀dàlẹ̀ lásán nù. Bí ẹ bá bọ̀rọ̀ alẹ́ àná sí, ẹ lè bá a bójúmọ́ bá mọ́ lọ́dọ̀ ọ̀dàlẹ̀. Ìwà ọ̀dàlẹ̀ tẹ́ rí ó ti dáyé ọjọ́ ti pẹ́. Ọ̀dàlẹ̀ ti dáyé ọ̀nà ti jìn. Ìwà ọ̀dàlẹ̀ kì í ṣohun kan sìn. Ohun ti pẹ́ ti pẹ́ àtijọ́ tá a gbọ́njú bá láyé ni. Ọ̀dàlẹ̀ tòun tá ṣe bí ọmọ ìyá kan náà ni wọ́n, ọ̀run kan náà wọ́n ti wáyé. Ṣọ́ra fẹ́nìkan lónìí. Ṣọ́ra fún ẹnìkan lónìí. Ẹ káàbọ̀ sórí ètò Idán Lọ níkànnì Fresh láwà yìí o. Pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Ẹ jẹ́ àtúnjọ gbé nǹkan kan yẹ̀wò, kájọ wí nǹkan kan fúnra wa. Bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín ń bẹ̀ wọ́n, bó o nírú àkókò yìí lọ́dọ̀ yín ń bẹ̀ wọ́n, ṣé gbogbo ẹ̀ ṣe ń ṣe jọ́mújọ́mú, ṣó ń ṣe kulẹ̀ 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 kulẹ̀? Ẹ kú àfẹ́rẹ́ bí ṣe ń fẹ́. A sì kú oṣù yóò ẹ̀ṣẹ̀ yóò ẹ̀ṣẹ̀, oṣù tẹnu, oṣù alálùbáríkà tọ́lọ́wọ́n bá mi yọ́nú sí ni. Ẹ rí i pé lẹ́ǹtì ń gbá lọ, Ramadan ó tún wọlé dé, torí pé ohun gbogbo tí ń bẹ láyé àròkò lọ́lọ́run fi ń pa á fún wa, àbí òye yín? Ìbà tí wáyé ọjọ́ ìbà o, ìbà tí wọ̀ oòrùn, ìbà gbogbo àwọn àgbààgbà wòrì tí ń bẹ ńlẹ̀ tòní, ìbà àwọn tó ti kọ́ wí kí n tó máa wí, àwọn tó ti kọ́ pèdè kí n tó pèdè tèmi o. Ìbà Ọlọ́run ọba mi ọ̀rọ̀ Èdùmàrè, ọba tó sọ̀rọ̀ jáde ta, ó pàṣẹ ọ̀rọ̀ yìí dáyé tèmi o. Kábíyèsí Olódùmarè lónìí. Mo ṣe bá gbogbo àwọn àgbààgbà tó kàn lédè tí mo mèdè, àwọn tán jẹ́ ń jájujánu bí ọkọ̀ jánu. Ìbá yín lónìí kíbà ó ṣẹ. Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn, mo tún dé sórí ètò nu o, kó ń gbogbo kójú mi ń ṣe. Ọlọ́run ọba mi gbàǹgbà gbàǹgbà, ọba alágbára tí gbàgbà lọ́wọ́ alágbára ayé, ọyá gbé agbára wọ̀ mí lórí ètò lónìí, mo fẹ́ mọ́ wí nǹkan kan.
Inú ẹni.
Ọlọ́run ọba mi, ọba àná, ọba òní, ọba gbogbogbò, ọba ojoojúmọ́, ọba tó ń so gbogbo létò létò.
Ẹ̀yin amọ́niṣe ni.
Ọlọ́run ọba mi tó ní dídá ojú ọjọ́, ọba tó mú rírí jáde kúrò nínú àìrí, ọba tó ń so ń tọ́ dáa fúnni lójoojúmọ́ ni.
Máa ṣe.
Òní ń pa wá ní ń jí wa o. Kábíyèsí rẹ Olódùmarè, mojúbà lónìí. Ìkànnì Fresh FM náà rèé, 106.9 tí ń bẹ l'Adó Èkìtì lójúde Falẹ̀gàn. Níbo lẹ wà tẹ́ ẹ tí ń láǹfààní láti gbọ́ mi gbáròyé tèmi?
Ọ̀tẹ̀ àtọlọ́tẹ̀ mọ́lẹ̀. Abínú ẹni. Ọ̀tẹ̀ àtọlọ́tẹ̀ mọ́lẹ̀. Èrè ló pé o.
Ẹ tí mo bá ti máa ń ṣe lórí ètò yìí, bí n bá ti wọnú ètò ní rabaji gan, ọ̀rọ̀ láti inú àkáàmọ̀ mi, kí ni tí ń bẹ ń bẹ̀ tí wọ́n tún ní ń wí o. Ká tó bọ́ sí abala kó mọ̀ yí, ibi tẹ́yìn ó ti béèrè, tẹ́mi ó ti yá àwọn béèrè sí yín nu, ẹ sì yí ìdáhùn padà sọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ bá yí dáadáa, bó bá gún régé, àjẹpẹ́ ẹ jẹnu.
Wa ó dùn mọ́ wọn.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ká fi kíyèsáyé ara wa ni. Worú dán tèmi ń pa, worú dán tẹ̀yìn ń pa. Ṣé káyé lè gún régé ni àbí káyé lè bá a tẹ̀tì?
Bá ti ń ṣe àwọn tó ń fẹ́ wa ó dùn mọ́ wọn.
Ǹjẹ́ ọmọ Táyọ̀ yín rèé, ọmọ bíbí inú Adékòjọ, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Àwa ò bínú ẹnìkan, bóyá ènìyàn ń bínú wa, àwa ò mọ̀.
Mo ní bọ́dọ̀ bá balẹ̀ tán, ìtàn nìyí dà o, torí pé mi la fọ̀rọ̀ gbogbo ṣẹ̀fẹ̀, àfọ̀rọ̀ gbogbo sọ̀tán, èmi tún lọ̀rọ̀ fún gbogbo èèyàn tó bá mọ̀.
Àwa ò bínú ẹnìkan.
Ẹkùn rèé tí ń dúgbàmù lórí atẹ́gùn. Mo dúpẹ́ o pé mo láǹfààní àti dúgbàmù sí létí rọ̀lẹ́ tòní.
Ọjà òyìnbó kò mọ̀ pé nìkan ò wá o.
Jídé Ògúnlóyìnbó òní lónìí, ọ̀gá wa nínú ìkànnì Fresh FM l'Adó Èkìtì nù o.
Ọjà
Lórúkọ Bólúwájí Fámilúgbà tájọ mọ́ tì í sọ́wọ́ wájú. Oní ọmọ bá yín wú ọ̀kẹ́rẹ́rẹ́ tí èdè alẹ́gbẹ̀rẹ́ fún tọjọ́ tò nínú.
Rẹ́jìnrín.
Òní ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2022, adúpẹ́ Ọlọ́run o tó tún kà wá ń bá àwọn tí ń ṣẹ̀mí, àwọn tí ń bẹ láyé tí ń lólé ayé lọ́nà.
Kọ̀ọ̀kan.
Ẹ wá já kíyèsí irú dánwò lẹ̀ yẹn ń pa.
Ńlẹ̀ á lọ. Bí àgbà ẹyẹ foríjì wá o.
Mo dé sórí ètò nù o.
Àwọ̀.
Ẹ máa wọnú ètò lórí ètò Idán Lọ fún tòní.
Ìyá bínú ẹni.
Pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn kí ni tí bẹ́ẹ̀ ń bẹ̀ o. Mò ń sọ̀rọ̀ nípa ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ èèyàn, ọ̀dàlẹ̀ ẹ̀dá.
Ẹ̀yin amọ́niṣe ni.
Mò ń sọ nípa ọ̀dàlẹ̀ lónìí.
Ìkà á kó níkà mọ́lẹ̀. Rere ló pé o, ọ̀tẹ̀ á kọ́ lọ́tẹ̀ mọ́lẹ̀. Rere ló pé o.
Kì í ṣe gbogbo àwọn aṣekúpani náà ní ń lò mọ́. Ṣé ẹ rí bí ọ̀tẹ̀ ṣíṣe ń rì kí sí? Ibẹ̀ gangan nìwà ìkà ló ti bẹ̀rẹ̀.
Ìlú gbàǹjo. Ọlá Jésù tí mo ní.
Àwọn tó rò pé bóyá pé wọn ò lè dà ọ́ gangan.
Lékè ogun.
Àwọn ò ronú bí ìwọ.
Alọ́lá Jésù ni.
Ọ̀nà gbéga rẹ ọjọ́ ọ̀dàlẹ̀ lójú bí tí wọ̀ ọmọ o.
Alọ́lá Jésù ni.
Ìwàláyé rẹ tó o sì rí ni kò ṣe pàtàkì sí ọ̀dàlẹ̀ kankan. Pínrín àti pínrín ni. Bọ́yà ń bẹ láyé àbó òsì láyé, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀dàlẹ̀ tó súnmọ́ ọ pẹ́kípẹ́kí.
Ọlá Jésù ni à ń jẹ.
Sórí tó bá fi ara balẹ̀ tán bá yẹ ayé rẹ wò ná, tán bí kíyèsí tí ń bẹ́nu ilé ayé rẹ, idán burúkú wọn èèpa. Ọ̀dàlẹ̀.
Ọpẹ́lọpẹ́ rẹ o, ọpẹ́lọpẹ́ rẹ o, èṣù sá ti fẹ̀jẹ̀ mi máa yé.
Mò ń sọ nípa ọ̀dàlẹ̀ ẹ̀dá lónìí.
Èṣù sá ti fẹ̀jẹ̀ mi máa yé.
Àdámọ̀ ìwà ìkà fáwọn kan nù ìníwà ọ̀dàlẹ̀. Ohun tá a dá mọ́ wọn ni láti mọ̀ ọ́n ṣe.
Rẹ o, ọpẹ́lọpẹ́ rẹ o, èṣù sá ti fẹ̀jẹ̀ mi máa yé. Ọpẹ́lọpẹ́ rẹ̀, ọpẹ́lọpẹ́ rẹ̀, Èṣù sá ti fẹ̀jẹ̀ mi máa yé. Èṣù sá ti fẹ̀jẹ̀ mi máa yé o.
Ṣẹ́rí ẹni tó jẹ́ ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ tí ó dalẹ̀ rẹ ò ní tó kiri wá, ẹni tó súnmọ́ ọ pẹ́kípẹ́kí dáadáa bí ìsan ọrùn ni o.
Ọpẹ́lọpẹ́ rẹ o, èṣù sá ti fẹ̀jẹ̀ mi máa yé.
Ẹni tó jẹ́ ọ̀dàlẹ̀ rẹ tí ó dalẹ̀ rẹ yóò jẹ́ ẹnìkan tó súnmọ́ ọ dáadáa tẹ́ ẹ jọ ní àjọṣepọ̀ gidi tó gúnmọ́.
Ọpẹ́lọpẹ́ rẹ̀, Èṣù sá ti fẹ̀jẹ̀ mi máa yé o.
Yóò jẹ́ èèyàn kan tó ti wà pẹ̀lú rẹ tipẹ́tipẹ́, kò ní jẹ́ èèyàn jó ní ìtọ́sẹ̀sẹ̀ dọ́dọ̀ rẹ. Ọ̀dàlẹ̀ tiẹ̀ yóò jẹ́ ẹnìkan tó jẹ́ pé ọmọ púpọ̀ lọ́rọ̀ rẹ ni.
Bàbá mi.
Ọmọ dáadáa, ọmọ délédélé, ọmọ dojúdojú jura rẹ gan lọ.
Bá mi ṣe bàbá mi.
Ọmọ ibi tó ń wọ̀ sí, ọmọ ìgbà tó sùn, ọmọ ìgbà tó jí, ọmọ tó lè jẹ, ọmọ tó lè mu.
Bá mi ṣe bàbá Ọlọ́run mi ràn. Bá mi ṣe bàbá mi.
Ọmọdé lè dalẹ̀ rẹ, àgbà lè dalẹ̀ rẹ, ọkùnrin ń dalẹ̀, obìnrin ń dalẹ̀. Èèyàn tá a bí tá a pè léèyàn, kò sẹ́ni tí ò lè dalẹ̀ ara wọn.
Ṣe bàbá mi. Bá mi ṣe bàbá mi. Bá mi ṣe bàbá mi. Èmi ò mọ Ọlọ́run mìíràn. Bá mi ṣe bàbá mi. Èmi ò mọ Ọlọ́run méjì. Bá mi ṣe bàbá mi.
Ọ̀sẹ̀ tá a wà yìí ni Holy Week, ọ̀sẹ̀ mímọ́, ọ̀sẹ̀ tá a fi Jésù hàn nu ẹ̀yin.
Láti méjì tó láàrin gbogbo àwọn ọba.
Àwọn aṣekúpani ọ̀sẹ̀ yìí ni.
Ọba tó ju gbogbo ènìyàn lọ, alágbára gíga.
Jésù Kristi, ọba aládé àlàáfíà, ọba aládé wúrà.
Gbogbo nínú ohun gbogbo.
Ó láwọn tó jẹ́ ẹmẹ̀wà rẹ̀ 12.
Bàbá mi.
Tán jọ ń lọ, tán jọ ń bọ̀, tán jọ ń jí, tán jọ ń sùn ni. Wọ́n mọ̀ra wọn dáadáa. Wọ́n ń bá a jẹ, wọ́n ń bá a mu, wọ́n ń bá a gbèrò papọ̀, wọ́n jọ ń sọ̀rọ̀ papọ̀ lórí irọ́.
Bá mi ṣe bàbá mi.
Wọ́n mọ púpọ̀ lọ́rọ̀ bàbá.
Èmi ò mọ ní Jésù méjì.
Bá mi ṣe bàbá mi.
Èmi ò mọ ní Jésù méjì.
Bá mi ṣe bàbá mi.
Ṣẹ́rí báwọn 12 bá ti wà lẹ́yìn Jésù tó, wọ́n tún súnmọ́ Jésù jura wọn lọ nípele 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 ni.
Lójoojúmọ́. Nítorí nínú rẹ ni mo fi gbogbo ìgbẹ́kẹ̀lé mi sí.
Àwọn kan sún mẹ́yìn díẹ̀, àwọn kan súnmọ́ Jésù pẹ́kípẹ́kí dáadáa.
Bá mi ṣe
Jẹ́ wọn á wí fún ọ.
Bá mi ṣe bàbá mi.
Àwọn nínú àwọn tí wọ́n súnmọ́ Jésù dáadáa pẹ́kípẹ́kí tó,
Bá mi ṣe bàbá mi.
àwọn náà dìnáì rẹ̀.
Bàbá mi.
Àwọn náà padà dalẹ̀ Jésù. Àwọn náà kọ́ dalẹ̀ Jésù. Àwọn gangan lójúlówó ọ̀dàlẹ̀.
Ìwọ ló dá mi lóbìnrin.
Bá mi ṣe bàbá mi.
Bàbá ń sọ ń pa àwọn tó jẹ́ wípé abẹnugan ni lọ́jọ́ Jésù. Ọ̀kan nínú wọn ni Judas Iscariot yẹn.
Ṣe bàbá mi.
Ẹni tá a tún lè tọ́ka sí tún ni Pétérù, Peter, Peter, Pétérù, Pétérù.
Mi ṣe bàbá mi.
Lára àwọn tó yẹ pé ń súnmọ́ Jésù pẹ́kípẹ́kí ju àwọn yòókù lọ nù. Ọjọ́ ìsinmi Jésù ó wọ Jerúsálẹ́mù padà wá. Ẹ má gbàgbé pé ó padà sí Jerúsálẹ́mù ni, kì í ṣe pé ń wọ̀ fúngbà àkọ́kọ́.
Mi tètè fẹ́ràn wọn.
Ìpadà dé tí sì ti ń padà dé ńlá, àwọn kan tí ń kóra wọn jọ náà ti ń bínú, ẹ̀rù ní ti ń run wọ́n, àwọn òṣìkà wọ́n ti ń bínú, ní ti ń ká wọn láì, ní ti ń dùn wọ́n gan, kò yé eyín.
Bàbá mi tètè fẹ́ràn wá dìde.
Àwọn tínú wọn dùn tó dùn dáadáa dundúdúdú, wọ́n pàdé Jésù, kódà wọn jẹ́ kí ẹ̀sìn rẹ̀ kó fẹsẹ̀ tẹ̀lẹ̀, wọ́n mú ìmọ̀ ọ̀pẹ wọ́n ń tẹ̀ ẹ́ lé pé kó máa rìn lórí ẹ̀.
Tètè fẹ́ràn wá dìde.
Bàbá mi tètè fẹ́ràn wọn dìde.
Gbogbo bí Jésù bí ti ń ṣe nínú Jerúsálẹ́mù ìní ń bí àwọn ará bí nínú.
Ó ti sọ ohun gbogbo ní tayẹtẹyẹ.
Bẹ́ẹ̀ ni wọ́n sì ń ronú kí ni tọ́kàn, kí ni tí wọ́n ṣe tọ́ ẹ pé wọ́n èè jẹ́ ju arákùnrin yìí.
Kúrò nínú Ó pè mí wá ságbó ìmọ́lẹ̀.
Wọ́n wo ohun tí wọ́n lè sọ nípa rẹ̀, wọ́n tí ì rí.
Ó ṣeun.
Nígbà tán wá kẹnu ẹ̀jọ́ tán tí wọ́n gbé gbogbo plan wọn tán, master planner, wọ́n rí wípé ó yẹ káwọn rí ẹnìkan
Fẹ́ràn wá dìde.
Tètè fẹ́ràn wọn.
tí ó ṣe àfihàn rẹ̀ fáwọn, káwọn mọ́ mọ́mọ́ lómọ̀ kán mọ́ sì mú ọ̀nà wo wọ́n gbégbà. Wọ́n wá wò wípé ẹni tí ń ṣe ni ní ń bẹ nínú ẹni, kòkòrò tí ń jẹ̀gbà ìdí ìgbà gangan ní ń gbé, èyí tí ń jẹ̀fọ́ lẹ̀ mọ́ lára pẹ́kípẹ́kí ni.
Bàbá mi tètè. Òrà ga.
Bàbá mi tètè fẹ́ràn wọn dìde.
Àwọn Farisí wọ́n gbéra dáadáa àti Sadusí, wọ́n fẹ́ gbìmọ̀ràn pọ̀ láti kó bá Jésù, láti pa, láti mú kó mẹ́ tàbí kán lè dànù. Bí ó bá lè lọ ẹjẹ́ apá, kò yé eyín.
Ojoojúmọ́ kìràkìtà ní.
Kọ́lọ̀ ń ṣàánú wa. Ọ̀nà tí wọ́n èlé tàbí tí wọ́n èpa ni wọ́n ń wá.
Má ṣe jẹ́ kójú kó tì mí bàbá. Bàbá mi tètè gbẹ́ràn wá dìde.
Ṣẹ́rí Jésù ti mọ̀ wípé Jerusalem tá a padà wọ̀ yìí, kí lè rí ó lè bá a ṣẹ ní ibi tóun ó ti lọ rèé, nítorí pé ó ti mọ̀ dáadáa pé òun ó kú. Bẹ́ẹ̀ ni. Ńgbà Jésù rí i pé àkókò náà fẹ́ tó, ó pe gbogbo àwọn 12, wọ́n jọ jókòó, wọ́n jọ jẹun ni, wọ́n tọ́ bọnú àwo papọ̀.
Ẹ̀kọ́ polongo.
Ibẹ̀ ní Jésù ti wá wù wọ́n lọ́kọ̀ọ̀kan pé ẹ jẹ́ ń wí fún yín o, ọ̀dàlẹ̀ ń bẹ láàrin yín.
Ìwọ ló bàbá tí lọ́rọ́ mi afọ́jú pàdé.
Ọ̀dàlẹ̀ ń bẹ láàrin wa bá a ṣe jọ jókòó yìí.
Ó lè ṣe láyé mi lónìí.
Àárín wa gangan lọ̀dàlẹ̀ ń gbé igi mú wa ló sì wà.
Mi tètè fẹ́ràn wá dìde.
Bàbá mi tètè fẹ́ràn wọn dìde.
Àwọn tó wá jẹ́ ọmọ ẹ̀yìn wá dé pé, "Ah, Olúwa mi, kí ló tẹ̀ ń sọ báyìí? Ẹ lè mọ wí báyìí náà, àjọ jẹ, àjọ mu, àjọ rìn lọ, àjọ rìn bọ̀.
Létí adágún.
Kódà ńgbà tí jì ń jà lórí omi gájọ wà ńbẹ̀ tá a fẹ́ jọ kú papọ̀ ńgbà kan náà.
Fi ọkọ yanu ọ̀nà.
Kí ló lè fẹ́ pa yín tá à ní dúró? Olúwa mi, arìn lágunjú, ejò sán wa, ọjọ́ sán wa ni, àkekèé táwa, ọjọ́ táwa ni, kí ló tún dé? Òtútù mú wa, ọjọ́ mú wa ni láginjù náà nínú òru.
Fẹ́ràn wá dìde.
Arìn lọ́sàn-án, gbogbo ẹ̀ òrùn pa wá papọ̀, òjò pa wá mọ́ bẹ́ẹ̀ náà ni. Olúwa mi, àà kò sọ́dàlẹ̀ láàrin wa."
Ìwọ tó yí ìjìgbé tí ayé Jábẹ́sì padà sí rere.
Ẹnìkan wá ń béèrè pé àbẹ́mi lẹ̀ ń tọ́ka sí, àtòrí ẹ̀ ń wò mí pọ̀ jù. Eléèkejì náà tún ní, "Ah, èmi lẹ̀ ṣé èmi lẹ̀ fẹ́ rò pé mo fẹ́ dalẹ̀ yín ni?"
Asá
Nígbà tó wá kan Judas Iscariot, ṣe ń gbọ́?
Ó fi kọ́kọ́rọ́ ìjọba.
Jésù wá pé tó ó ní, àbí Olúwa mi, ṣe é ṣe mi, ìwọ wí.
Ohun tí mo bá dé.
Victor ṣẹ̀sán, ìwọ wí.
Àbí nǹkan tá à ń sọ òye yín ni? Ṣé èmi kọ́, Olúwa mi? Àníwọ̀ wí. Àbẹ́mi ni ìwọ wí. Àṣekúpani ọ̀dàlẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀
Ṣe rí Peter, ó dìde ńlẹ̀ tiẹ̀. Ó ní, Olúwa mi, ẹ mọ̀ pé gúdúgúdú ni mí, èmi ò fi ìgbà kankan túra lẹ̀. Kí ló fẹ́ pa yín? Kí ló fẹ́ ṣe yín?
Olóògùn nílẹ̀ ní fún mi.
Tí n bá jin sakabula tí ń bẹ lọ́ọ̀ mi, ẹ̀ mẹ́fà ni ọmọ kúlẹ̀ kan náà gbẹ̀wò tẹ́ ẹ bá gbọ́.
Bàbá mi tètè gbéra wọn dìde.
Ṣe eléyìí tí n bá jùlẹ̀ kan náà fà báyìí, bíi 10 ní ń lọlẹ̀ o. Àkí ló fẹ́ ṣẹlẹ̀ gan? Jésù ní jókòó rẹ̀.
Gbogbo àwọn
Èmi fi dọ́ ọ lójú dáadáa wípé sórí ìwọ.
Àtàwọn tó ń tó múra láti ṣe.
Wọ́n fẹ́ pa ọ́ pẹ̀lú mi, ó mèrè, kódà ó dìnnà mi.
Wájú wọn kó
Ó ní, Olúwa, kò lè rí bẹ́ẹ̀.
Nítorí wípé àyálọ àyábọ̀ lọ́wọ́ yẹnu.
Àbí nǹkan tá à ń sọ òye yín?
Àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. Lórúkọ Jésù, kò lè kó má ṣe wọ́n nínú ayé wọn. Bàbá mi, tètè gbẹ́ràn wá dìde.
Bàbá mi tètè gbéra wọn dìde.
Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ogun ni yóò bá mi sọ.
Ṣẹ́rí nígbà tí àkókò náà fẹ́ tó, Júdásì dìde ńlẹ̀, ẹni ẹlẹ́ni, ọ̀nìyàn ọlọ́nìyàn, ó lọ ṣiṣẹ́ rẹ̀ complete, ó lọ tẹ́wọ́ gbowó.
Ni ó bá mi
Oníṣẹ́ rí n ò ní nà ká sí i.
Gbogbo ni ó
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ipò mi, bí mo ṣe rí lọ́dọ̀ rẹ̀, bẹ́ẹ̀ bá ti rí ẹni tó yẹ pé mo lẹ̀ mọ́ pẹ́kípẹ́kí, ẹ gbọ́, kódà n ó tún kíìsì ẹ̀ báyìí, ẹ ti rí ẹni tẹ́ rí tí mo kẹnu bọ̀ lẹ́nu, kẹ́ ẹ lè mọ bá a ṣe jọ jẹ́. Àbí ẹ kíyèsí dáadáa, tẹ́ ẹ bá ti rẹ́ni tí mo fẹnu bọ̀ lẹ́nu, ẹni tí mo dì mọ́ gbàgì, ẹ tọ́ ẹ pé kò sí ẹni tó lè súnmọ́ tó àfẹ̀mí náà ní, ẹni gan lẹni tẹ́ ń wá, akànjọra ni.
Ogun ni ó bá mi ṣẹ́.
Júdásì sì lọ ṣe bẹ́ẹ̀. Àwọn Farisi, àwọn náà dúró, wọn kó ọkọ̀ wọn kún gbogbo ẹ̀ dé, wọ́n ní ajẹ́pọ̀ òun lẹ́ni náà, ọyẹ ẹ̀ mú un.
Mo mọ̀ mọ̀ sá.
Peter gbìyànjú tiẹ̀ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ o, ṣùgbọ́n Jésù ní, Pétérù, mọ́jà ajá kí lè rí baba lè ṣẹlẹ̀. Wọ́n mú Jésù, wọ́n parọ́ mọ́, wọ́n ṣe ohun gbogbo mọ́, wọ́n tutọ́ sí la, wọ́n nà nàkúnà, wọ́n ṣe léṣe, wọ́n ṣe báṣubàṣu, wọ́n tún wá gbégi rẹ̀ lé lọ bí tá a kàn ọ́ pa sí náà lélẹ̀ mọ́ gbé pósí ẹ̀ lọ.
Kò lápá kò lẹ́yìn.
Òun náà ló tún rù débi tí wọ́n ti pa. Ṣé ẹ rí ní ti Peter, nígbà tí wọ́n lọ bá òun níbi tó dúró síbi títí mẹ́gọ́, kò lè bọ́n gbagba wáyà mọ́ nígbà tó rí ibi tí ìyà gidi wà. Ẹ mọ̀ tán ń pè ní ìyà.
Ọ̀pọ̀ ogun ni ó bá mi ṣẹ́.
Àbí nǹkan tá à ń sọ nípa ìyà kò yé yín ni? Nígbà tí wọ́n na èèyàn géńdé ọmọkùnrin lójú ẹ̀ nì, ọkàn Peter pòrúurú ọgọ́bì kan.
Bàbá mi.
Wọ́n tún wá lọ bá ń bẹ̀, wọ́n ní, arákùnrin, àárí ọ pẹ̀lú rẹ̀, ìwọ àti ẹ̀ ní. Ó ní, àkẹ́ àbí nǹkan mi ń dààmú orí yín ni? Ẹ yájú, mo rò pé ojú yín ti fọ́.
Gbogbo àwọn
Pétérù ló kọ tèmi, ẹ̀ dá mọ̀ ní, ẹ wò mí dáadáa, èmi kọ́ o.
tó ń tó múra láti ṣe fún mi.
Wọ́n tún lọ bá lẹ́ẹ̀kejì, wọ́n ní, bros, àní ẹ wà àjọ wà papọ̀ ni. Ó ní, alẹ́ mi kọ́. Àwọn eléyìí ọ̀gbádùn ṣá, ẹ kúrò lọ́dọ̀ mi jàre.
Yálà àyábọ̀ lọ́wọ́ yá.
Wọ́n tún lọ lẹ́ẹ̀kẹta, wọ́n ní, bros, sójú wa wá ń tàn wá ní, àníwọ̀ yìí ni a rí ọlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ́kípẹ́kí náà, ọjọ́ nìkan tó súnmọ́ gan-an.
Bàbá mi tètè.
Ó náà lé mi kọ́, àṣẹ ẹ fẹ́ kí n wí nǹkan mi yàtọ̀ sí èmi kọ́ ni. Àkùkọ kan wá kọ́ kó lè rántí ní tí Jésù sọ. Wọ́n jọ wojú ara wọn pé, "Ah, mo padà dalẹ̀ rẹ ṣá, ikú rẹ àjọkú, àwẹ̀ rẹ àjọgbà, níbo gbogbo ẹ̀ wá dé, níbo ló dé dúró?"
Gbogbo ogun ni yóò bá mi ṣe.
Ọ̀pọ̀ ogun ni ó bá mi ṣẹ́.
Mo ń sọ̀rọ̀ nípa ọ̀dàlẹ̀.
Ogun ni ó bá mi ṣẹ́.
Ọ̀dàlẹ̀ èèyàn, ọ̀dàlẹ̀ ẹ̀dá. Mo ń sọ̀rọ̀ nípa ọ̀dàlẹ̀. Ṣẹ́ ẹ mọ̀ bá kí náà ń pè ní ọ̀dàlẹ̀? Ta ni ọ̀dàlẹ̀? Ìdánlọ́rẹ̀ níkànnì Fresh FM 106.9 Adó Èkìtì pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Mò ń bọ̀ lẹ́yìn tó gba pa àbí iyọ̀.
Ọ̀yá tàbí ní káfíńsì alámọ̀ rẹ̀.
Ẹ bá mi kọ Olúwa dára. Ó dára.
Ah. Mo lè fi gbogbo ẹnu sọ. The Lord is good. Olúwa ẹ dára. Ọlọ́run tó mọ́ tónítóní. Eh, eh, eh. I give you all the praises. You are lifted above other gods. You are worthy of my praise. Baba, you deserve all the best. Oh, whatever I am now, Daddy, it's by your mercy and your grace. Forever, oh Daddy, I will sing. Pé ẹ dára sí mi. Olúwa dára. Ah. Ẹ dára sí mi, ẹ dára yéye. Ẹ dára. Lord, you are so good to me. Oh yes, Lord.
Ìkànnì Fresh FM láwa yìí lórí ètò Idán Lọ pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ṣóun wọ́wọ́ ẹ̀. Àsolomẹ́kò Holy Week láwa yìí gangan, ọ̀sẹ̀ mímọ́.
O kì í ṣe ènìyàn. Ọlọ́run ni ẹ́. O kì í ṣe ènìyàn.
Victor Sẹ̀sán, Ọlọ́run dára sí a. Àánú lẹ rí gbà. Àwọn ọlọ́jọ́ bíi àná nù, ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2022.
Èèyàn ló sọ pé tán. Ọlọ́run sọ pé ṣìkú rẹpẹtẹtẹtẹ. Ọlọ́run ni ọ́ o. O kì í ṣe ènìyàn. Too good. So, so good. Daddy. You are so good to me, Amá.
Ọ̀yá, mò ń sọ nípa ọ̀dàlẹ̀.
Mo dúpẹ́ torí pé ẹ dára.
Ọ̀dàlẹ̀ ẹ̀dá tẹ́ rí yóò fi ẹ̀mí rẹ̀ yéé dúnàdúrà nítorí ayé rẹ̀.
Torí látọjọ́ tí mo ti rìn.
Ọ̀dàlẹ̀ ẹ̀dá yóò gbìyànjú láti fẹ́ tà ọ́ nítorí tí ó jẹ, nítorí owó.
Ee o. Irú Ọlọ́run èyí rí.
Kò sí nǹkan kan tó ná wọn. Ọ̀dàlẹ̀ ẹ̀dá yóò padà lẹ́yìn rẹ níbi tó o ti nílò rẹ̀ gangan. Àwọn ọ̀dàlẹ̀ nu. Ọ̀dàlẹ̀ ẹ̀dá yóò parọ́ mọ́ ọ lójúkolojú. Wọ́n ní bójú bá kojú ẹnu ó rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ọ̀dàlẹ̀ ẹ̀dá níṣẹ́jú rẹ̀ gangan ní ó fi mọ́ tán, ní ó fi mọ́ yàn ọ́ lẹ́bọ.
Látọjọ́ látọjọ́.
Bó ti wulẹ̀ wù kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ló ti ṣe fún ọ̀dàlẹ̀ rí, ọ̀dàlẹ̀ èrò tíjó ní. Ọ̀dàlẹ̀ ẹ̀dá ò ní ro àtúbọ̀tán. Ohun tí wọ́n ó ṣe fún ọ lọ́wọ́lọ́wọ́ ńlọ́jẹ̀ wọn lógún.
Ọba tó dá ayé ló ṣẹ̀dá ọ̀run.
Ọ̀dàlẹ̀ ẹ̀dá ọ̀dàlẹ̀ rẹ láì tiẹ̀ ronú èrè kankan tó fẹ́ jẹ níbẹ̀.
Irun jáde lórí àṣírí Ọlọ́run ni. Èékánná jáde lọ́wọ́ àṣírí Ọlọ́run ni. Ó tóbi kọlà ọwọ́ mi tí ó lè parẹ́. Àṣírí rẹ̀ ọwọ́ Ọlọ́run ló ń gbé. Dáadáa ló tó tẹ́lẹ̀ jù ọ lọ. Ẹ̀rù rẹ̀ bà mí o. Hey.
Ayé wa. Ìwọ ló pa wá mọ́, ó tún jẹ́ kọjọ́ tiwa, títí ayérayé o, ìwọ la ó máa yìn.
Ó kú òye. Yé o, yé o, Jésù kú o. Adéládé.
Adéládé ẹkún kẹ́mi lẹ́yẹ.
Adéládé.
Adéládé ẹkún kẹ́mi lẹ́yẹ. Wọ́n tún tọ́ sí lára, wọ́n fún lọ́tí kíkan mú ọ, wọ́n fẹ́ Jésù wọn kí àgbélébùú torí ẹ̀ṣẹ̀ wa.
Irú ìfẹ́ wo lè yé?
Ìkànnì Fresh FM láwà.
Oró rẹ̀ lọ́la ìyè fún wa.
Lórí ètò Idán lọ pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ aditan ilẹ̀ ń bẹ̀ wọ́n.
Àní ó kú òye.
Mò ń sọ nípa ọ̀dàlẹ̀.
Yé o, yé o, Jésù kú o. Adéládé.
Adéládé ẹkún kẹ́mi lẹ́yẹ.
Jẹ́ wí nǹkan kan nípa àtúbọ̀tán ọ̀dàlẹ̀.
Ẹkún kẹ́mi lẹ́yẹ.
Bọ́ ọ bá jẹ́ ọ̀dàlẹ̀ mọ́ gbọ́.
Wọ́n fún lọ́tí kíkan mú ọ, wọ́n fẹ́ Jésù wọn kí àgbélébùú torí ẹ̀ṣẹ̀ wa.
Jíǹde ẹ o ẹ o ìwọ ayọ̀ sí bàbá wa. Ẹgbẹ́ ga ẹ̀yin tó bá mọ̀rẹ́ o. Ó kú torí mi, ó fún mi níyè, ó dá mi láre. Ẹgbẹ́ ga ẹ̀yin tó bá mọ̀rẹ́ o. Jésù Kristi ṣoore púpọ̀ fún mi o, lọ́rọ̀ mi ṣe tọpẹ́.
Mr. Jẹ́nsù, bíṣọ̀bù bó o ní sóyin Ọlọ́run.
Ìyá Jésù fọ́ṣọ́ ni.
Ọ̀sẹ̀ mi mọ́ leléyìí, Holy Week.
Dákun má ṣe fi Jésù sílẹ̀, ìgbàlà rẹ̀ lè dájú.
Ṣe rí àtúbọ̀tán ọ̀dàlẹ̀ rè? Ọ̀dàlẹ̀ kì í rójú sáyé o.
Torí bí mo lówó lọ́wọ́ tí mo kọ́lé mọ́lé.
Ìmọ̀ yìí ṣàgbára mi.
Ọ̀dàlẹ̀ tẹ́ rí kì í nísinmi ọkàn. Torí pé nínú pákáleke yìí là yìí lónìí.
Ìmọ̀ yìí ṣàgbára mi.
Púpọ̀ àwọn ọ̀dàlẹ̀ tẹ́ rí wọn ní àǹfààní ìrònú pìwàdà. Ọ̀pọ̀ àwọn ọ̀dàlẹ̀ tẹ́ rí ni
Ìmọ̀ yìí ṣàgbára mi.
wọn è dúró kan jẹ sí ọwọ́ wọn. Torí pé ní tí wọ́n fojú sùn nínú ìwà Abú, ìwà ẹ̀ka tí wọ́n wò.
Ìmọ̀ yìí ṣàgbára mi.
Àǹfààní èsì fún wọn láti rójú sílé ayé lólé ayé.
Ọ̀pọ̀ tí mo ní kí máa ń ṣàgbára mi.
Jẹ́ kó yé wọn pé àánú ni mo rí gbà, àánú ni mo rí gbà.
Ayé yẹ ọ̀dàlẹ̀ èèyàn kan. Ẹ̀sìn nírú wọn máa ń ṣe púpọ̀ nígbẹ̀yìn. Àwọn ọ̀dàlẹ̀ nu.
Ọ̀pọ̀ ènìyàn ló bí mi wípé níbo ni wọ́n ti lọ bá mi ṣe. Wọ́n lọ́jọ́ orí mi ti kéré ju ohun gbogbo tọ́lọ́run ṣe fún mi.
Èmi ọmọ nǹkan tó dé tọ́jà pé ẹ̀dá kan jí. Yóò sì máa wò wípé ẹni tá a jọ ń jẹ, tá a jọ ń mu, ìbàjẹ́ rẹ̀ ló kù tí wọ́n ó ṣe.
Àánú Ọlọ́run ni mo rí gbà.
Àwọn kan kàn múṣẹ́ wọn kàn mú ní bàádà wọn yàn láàyò ni. Ẹni tán jọ ń jí, tán jọ ń sùn. Àwọn ó sì lọ gbẹ̀yìn bẹ́ bọjẹ́. Ṣọ́ra fẹ́nìkan lónìí. Ṣọ́ra fún ẹnìkan lónìí. Mo sọ fún ọ dáadáa, ọ̀dàlẹ̀ kan ò ní tilẹ̀ òkèrè wàá dà ọ́. Ẹni tó súnmọ́ ọ pẹ́kípẹ́kí tẹ́ ẹjọ́ ń lọ, tẹ́ ẹjọ́ ń bọ̀ ni. Ó ṣe.
Olúwa dára.
Jésù.
Ti wọ Jerusalem, wọ́n sì ti múra láti pa. Ẹ ti múra láti pa. Ẹ ti múra láti parọ́ mọ́ ẹ̀yin ọ̀dàlẹ̀.
Mi ti dayọ̀.
Ẹjọ́ ń lọ, ẹjọ́ ń bọ̀ ni.
Ọ̀tá gbógun dé, bàbá ló gbé mi ró.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá lónìí tẹ́ ẹ mú lọ́rẹ̀ lọ́yẹ̀ pé Farisí yín ni wọ́n.
Ẹjú bàbá ló mú mi yọ̀.
Àwọn tẹ́ ẹ sọ dèèyàn lónìí tẹ́yìn ń wá ọ̀nà bẹ́ẹ̀ ti là wọ́n.
Ó ṣé o.
Ọ̀nà bó ni wọ́n ó ti jẹ, ọ̀nà wo bó gangan làwọn náà ti rí bíi tẹ̀yìn tí ò ní sí nira.
Jésù yìí gbìyànjú.
Sadusí yín ni wọ́n.
Wọ́n ní fi jí mi àánú lé the Lord is good o.
Ronú wò dáadáa, só o ti dalẹ̀ ẹnìkan bóyá nínú ìfarakínra? Só o ti dalẹ̀ ẹnìkan bóyá lẹ́nu iṣẹ́, bóyá nítorí ìjùjàdù ipò lẹ́nu iṣẹ́?
Ó gbé mi sókè o. Ó gbé mi sókè.
Bóyá nítorí àti yọbọn bọ sígboro ayé jù ú lọ?
Ó fún mi láyọ̀ o. Ó fún mi láyọ̀.
Bóyá nítorí àti so lórí ẹgbẹ́ tẹ́ ẹ jọ wà?
Wá dára.
Alàgbà Bídèmí, gbogbo ẹ̀yin ti NURTW l'Adó Èkìtì.
Olúwa ẹ ṣé.
Báńkì dòwú bọ́ ọba rí dáadáa.
Olúwa, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa.
Ògùntà débò ní o.
Olúwa ẹ ṣé, Olúwa.
Ronú wò dáadáa, ọ̀dàlẹ̀ òní tìlẹ̀ òkèrè wá dalẹ̀ rẹ o.
Olúwa ẹ ṣé.
Ẹnìkan tẹ́ ẹjọ́ ń lọ, tẹ́ ẹjọ́ ń bọ̀, ẹjọ́ ń mu, ẹjọ́ ń jẹ, ẹnìkan tó ń fọ̀rọ̀ rẹ sí lọ́wọ́ gangan yóò dalẹ̀ rẹ lọ́jọ́ kan. Ṣọ́ra fẹ́nìkan.
Àrọ́mọ níṣẹ́ bọ́mọ ṣe é ṣe. Kìnìún Júdà.
Kí lè rí ọ̀dàlẹ̀ gan.
Gbèsè mi ò yóò lọ sí, mi ò sì wọ́ṣọ̀ fún. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé sí.
Ọ̀rọ̀ bá lè àdìsá jẹun wídíẹ̀ ńbẹ̀ kí n ṣẹnu dédé síbí. Ọ̀túnba Olúkáyọ̀dé Falẹ̀gàn.
Ẹ bá mi gbé ẹgbẹ́ Jésù sókè o.
Bọ́ ọ bá rí bí ọdún lọ́ọ̀rí báńkì dáadáa, aládìí alẹ́lẹ̀ bó lójú ọjọ́ mẹ́ lónìí.
Tó ṣe ọ̀pọ̀ nínú ayé wa.
A kú ìmúra ọdún tàjíǹde nù. Nígbà tí ó bá fi di ọjọ́ Jímọ̀, ẹ má jẹran ẹlẹ́jẹ̀ o. A ti wà nínú káànú ìkáànú kú Olúwa wa ni. Ó tiẹ̀ sì kúkú wá dá àsìkò tó tiẹ̀ wá báyìí, ọba Ramadan lẹ̀ ni. Kẹ́ ẹ lè mọ̀ wípé Ọlọ́run ọba mi ọ̀yàn kan ní pọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ náà ti ń pè lójú òpó yìí, 08039771069 tàbí 08111981069. Ẹ má bínú sí mi.
Tó bá wá rí bí wọ́n ti yìn bá.
Jẹ́ ń wo àwọn ìpè iná.
Ọ̀rọ̀ balẹ̀ Àdìsàn.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Wòlíì àgbáyé, oníwàásù àgbáyé.
Tọ̀.
Ẹ ti sọ gbogbo ẹ̀ lọ́tún lósì, wọ́n lẹ́ni mọ́ni ló ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni tó bá súnmọ́ ni òun ló máa ń ṣènìyàn. Ẹ ti sọ pé èèyàn lè wá ń lo òyìnbó kó máa wá ṣe ọ̀tá ẹni tó wà Nàìjíríà. Tó ẹ ti sọ gbogbo ẹ̀tọ́ ẹ̀ ní sọ̀rọ̀ sọ lórúkọ Jésù.
Àmín Ọlọ́run.
Àbọ̀ Ọlọ́run máa dájú lórí ayé yín, ẹni sẹ́ni gbọ́ bí ọwọ́ o.
Àmín Ọlọ́run ṣe.
Mọ́mí Glory ló sọ̀rọ̀ látàjọwọ́ Àkókò.
Mọ́mí Glory láti Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ kú ètò.
Hello.
Ọ̀rọ̀ balẹ̀ Àdìsàn.
Ẹ ti wà lórí ètò Idán Lọ pẹ̀lú mi.
Ẹ kú ètò látàárọ̀, bàbá mi.
Ẹ ṣé, mo dúpẹ́.
Orúkọ mi ṣe láti Ìkẹrẹ́.
Láti Ìkẹrẹ́ Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Gbogbo ọ̀tẹ́ sọ látàárọ̀ wọn òdodo mi. Ìlú ẹ̀dẹ̀ wọ́pọ̀ lára àwọn ìgbàláyé tá a wà.
Bẹ́ẹ̀ ni, èèyàn ni.
Wọ́n pé wọ́n máa dalẹ̀ ẹnìkan tó ń fún ọ lójú wọ́n máa dalẹ̀. Pẹ̀lú ẹ̀sìn báwọn sọ ìgbà àwọn máa wọ́n kọ́ ń gbọ́ ìgbà àwọn ọ̀nà máa ṣe wọ̀ ẹ ṣe pé ètò.
Àdúpẹ́ o.
Tó bá yin Olúwa lógo. Gbogbo tó bá fẹ́ ni ó sì rí gbà ó. Ó tó bá fẹ́ ni ó sì rí.
Hello, ta ló ń bẹ lójú òpó yìí pẹ̀lú mi?
Ọ̀rọ̀ bá máa di tàn.
Ẹ káàbọ̀ sórí ètò Idán Lọ rèé.
Akínlábí Adéwálé ni láti falẹ̀ Jàládó Èkìtì.
Akínlábí Adéwálé, ẹ mọ̀ ṣeun o.
Ọlọ́mọ ṣe wá ní ọ̀dàlẹ̀.
Àmín o.
Ṣẹ̀rí ìwà náà, ẹ ti sọ gbogbo ọ̀rọ̀. Ìlú nǹkan méjì ní ìwòye Pétérù tó fi sunkún fún ẹ̀ṣẹ̀ rẹ̀ tó dẹ̀ ronú pìwàdà. Ó yàtọ̀ Júdásì tí ò tiẹ̀ ronú rárá, òróró tó ń fẹ́ lu àwọn Farisí ní jìbìtì pé tó bá gbowó ọwọ́ wọn wà lórí Jésù mọ́.
Kò ní àǹfààní. Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀làgbára àtúbọ̀tán ọ̀dàlẹ̀ kì í dá.
Kì í dá o.
Ọlọ́mọ sì wá lọ́dàlẹ̀ o. Ẹ̀kú ètò.
Àdúpẹ́.
Ọlọ́mọ àwọn lọ́wọ́.
Àmín Ọlọ́run o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Àpáta ayérayé onímọ̀jẹ̀mú ìyanu. Arọ́mọdé bá wọn ṣe o, bàbá àgbà. Òrùlé tó borí òde àgbáyé. Abánimúlẹ̀ màmá dání.
Jẹ́ ẹ mọ́ lọ sí abala tọkàn lórí ètò yìí.
Wọ́sẹ̀.
Ká fi ilẹ̀ bẹ́ẹ̀ fún tòní, ká sọ yòókù dọ̀sẹ̀ tó ń bọ̀.
Tó gbé ní pẹ̀kú ọ̀run. Ọwọ́ iná ni bàbá fi bọ́ra bí aṣọ kì í.
Jẹ́ ń wo abala kọ́mọ yìí.
Ẹni tí ò bá lè yàn.
Hello, ta ló wà ń bì?
Ọ̀rọ̀ balẹ̀ àdìsàn.
Káàbọ̀ sórí ètò yìí, ìdán lọ ni.
Pásítọ̀ wa lórí atẹ́gùn, ẹkú iṣẹ́ pàtàkì mi.
Pásítọ̀ ọ̀nù ilé yín nù o.
Kò ní ṣòro ṣe fún yín lórúkọ Jésù o.
Àmín Ọlọ́run.
Ẹ̀rí àánú gbà lórúkọ Jésù.
Àmín, àmín, kábíyèsí.
Mọ́mí ọmọ Jésù ló sọ̀rọ̀ láti wọ fún rere.
Ẹ mọ̀ ṣeun o.
Tí gbogbo nǹkan tọ́lọ́ ń dá láyé, èèyàn ló burú jù èèyàn.
Èèyàn ni o.
Èèyàn ló burú jù, èèyàn lè ṣòro gbẹ́kẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún ti bá wa sọ̀rọ̀ tọ́lọ̀ jẹ́ ká gbọ́ àgbọ̀ lórúkọ Jésù.
Àmín, àmín.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣe àdúpẹ́, ẹ̀kú ọdún o.
Àsọtẹ́lẹ̀ nínú ìyìn rèé. Níbi yòówù tó ti ń gbọ́ orin yìí. Rain both sing along.
Bàbá ló rán mi wá, kẹ́mi wá lògbà tèmi. Gbogbo àbínú ẹni o, ẹ jẹ́ lọ dákẹ́ jẹ́jẹ́. Bàbá ló rán mi wá, kẹ́mi wá lògbà tèmi. Gbogbo àbínú ẹni o, ẹ jẹ́ lọ dákẹ́ jẹ́jẹ́. Àbòsí ti dáyé, ọ̀nà ti jìn. Èkìsí ti dáyé, ọjọ́ ti pẹ́. Kéjà pẹ̀lú ìlara o, ó ti dáyé, ọ̀nà ti jìn o. Jésù Kristi nígbà tó ń bẹ láyé, ńṣe ló ń jí òkú dìde, ó ń lajú afọ́jú, ó mú wọn lára dá, ó tún ṣiṣẹ́ ìyanu, àmọ́ síbẹ̀síbẹ̀ kò tẹ́ wọn lọ́rùn rárá. Wọ́n purọ́ mọ́, wọ́n ṣèké mọ́, wọ́n purọ́ mọ́ lójú korojú, wọ́n ló ní kó má sanwó orí mọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ tí bàbá láṣẹ, bàbá ló rán mi wá, kẹ́mi wá lògbà tèmi. Àbínú ẹni o, ẹ jẹ́ lọ dákẹ́ fẹ́mfẹ́m.
Orí ètò ìdánlọ lélẹ̀ níkànnì Fresh FM.
Mi wá lògbà tèmi.
Pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtájà ń bọ́ sí abala kómọ yìí lónìí.
Jẹ́ lọ dákẹ́ jẹ́jẹ́.
Ìbéèrè 10 níbẹ̀ níwájú mi, èèyàn márùn-ún tó bá ń yọ tán dáadáa. Lórúkọ Klat Supermarket tí ń bẹ l'Adó Èkìtì. Borípẹ́ bàbá àlàáfíà, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ sì kú àkókò yìí. Ẹ̀mí wa tọ́ bẹ̀rẹ̀ oṣù eléyìí. Yóò mọ̀ parí rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ jẹ́ máa wo àwọn ìpè ní pápápá. Ẹ ló ta ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ o.
Wálé wálé o wálé.
Jẹ́ tó ṣe báyìí lọ́la àánú oṣù tá a wà yìí náà.
Àánú sọ̀kalẹ̀ wá o. Wálé wálé o.
Ìṣọ́ ẹ̀ṣọ́ mi lọ́wọ́ aláburú ayé. Ìṣọ́ ẹ̀ṣọ́ mi lọ́wọ́ aláburú ẹ̀dá o. Tètè wá gbàdúrà mi ọba ìláyé. Tètè wá gbàdúrà mi ọba ìláyé. Ìṣọ́ ẹ̀ṣọ́ mi lọ́wọ́ aláburú ayé. Ìṣọ́ ẹ̀ṣọ́ mi lọ́wọ́ aláburú ẹ̀dá o.
Hello, ta ní bẹ lójú òpó yìí?
Ọ̀rọ̀ bá
Ẹ káàbọ̀ sórí ètò yìí Idán Lọ.
Abíọ́dún ń pè láti ìgbà àkókò.
Abíọ́dún láti ìgbà àkókò.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀yà, abala kó mọ̀ yìí mọ̀ wà lórí ètò Idán Lọ lónìí.
Nọ́mbà 7.
Nọ́mbà kínú?
7.
Nọ́mbà 7, nọ́mbà 7. Ó yá, dáhùn ìbéèrè nọ́mbà 7. Ṣó ti yá?
Ó ti yá.
Aha. Ẹ parí òwe. Wọ́n ní àbá àsọyùn ká so ṣẹ́gi.
Kí ló rí?
Àbá àsọyùn ká so ṣẹ́gi. Ẹ parí ẹ̀. Hello. Aha, ìṣẹ̀kùsẹ̀ lélẹ́yìí o.
Ọmọ àwáwù àdìkúta sẹ́rù ẹni fúyẹ́.
Ẹ̀lú ẹ̀kọ́ ètò.
Hello, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Olú òjò ló ń kúrò láti Ọ̀yọ́ Èkìtì.
Olú láti Oyè Èkìtì.
Ọ̀yọ́ Èkìtì, bẹ́ẹ̀ ni.
Olú láti Oyè Èkìtì yẹ́ ẹ̀ ń bẹ́ ń lóko àwọn tí mo ti yọ sẹ́yìn ni. Olú láti Oyè Èkìtì mẹ́mbẹ́ mẹ́mbẹ́.
Ẹ ṣẹ́ẹ̀kì ní wà bẹ́ẹ̀.
Ẹ̀ ń wọ́ wà ń bẹ́ Olú láti Oyè Èkìtì, ẹnjìnìà Murphy láti Mú Òkè àbí àwọn báńbáwọn mo ti yọ wọn.
Ok.
Ẹja fi àyè lẹ̀. Ẹ ti jẹ ẹ káàdì, ẹ ti gbà béèrè pọ̀ lórí ètò ẹ. Ẹjá àwọn kan tó jójú tuntun míì tó ń gbìyànjú láti wọlé kó wọlé káwọn náà tó jẹ ẹ. Ọba tó yá, ẹ̀yin ló tó padà, ẹ tó máa gbà á.
Ìbí ni wọn kì í rí ohun tó dára sójú.
Hello.
Ẹ ló, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ kó ètò.
Ẹ ṣe.
Mọ́mí Glory látàjọ wa kókó.
Mọ́mí Glory láti Àjọwọ́ Àkókò, ya, ẹ mú nọ́mbà.
Ẹ fún mi nọ́mbà 1.
Nọ́mbà 1, ṣó ti yá?
Ó ti yá sà.
Aha. Nọ́mbà 1 bẹ̀rẹ̀. Wọ́n ní kí ló kọ òǹkọ̀wé ìwé Aláwìyé, ìwé kíkà lédè Yorùbá? Ta lẹni tó kọ ìwé kíkà ọ̀hún?
Aláwìyé.
Aláwìyé, ó popular bí ìsànà ẹlẹ́kọ̀ọ́.
Bí ò Fágúnwà.
G.O. Fagunwa. Ẹ pè dáadáa, ẹ pè dáadáa.
Bí ò Fágúnwà.
G.O. Fagunwa. Mọ́mí Glory láti ibo?
Àjọwọ́ Àkókò.
Láti Àjọwọ́ Àkókò. Bọ́bá di lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ gbìyànjú, ẹ ṣí o.
Amso Mutos Ahmed Baba Aliya Ayọ̀ Bọ́ńdìk bámi tọ́jú Ṣèyí Gbẹ̀ngà John Bra ẹ.
Hello, ta ló wà mí o?
Hello.
Hello, kọyín o.
Gbójú ni látàdó.
Mo látàdó. Ọ̀yà, pápápá, ẹ̀ mú nọ́mbà.
Nọ́mbà 3.
Nọ́mbà 3 àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣe ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Sọmọ Yorùbá nìyí o?
Bẹ́ẹ̀ni.
Ọ̀yà, ẹ sọ òǹkà yìí lédè Yorùbá: 381, 381, 381.
381.
381, 381, 381.
500.
Ìṣẹ́jú kan.
500.
Ṣé ti tán? 500.
Ó ń pàkàtọ̀.
Ọ̀pá ọ̀pá, èmi náà ti rí. Jẹ́ ń wo ìbéèrè ẹnìkan sí.
Lóṣù gbogbo, nígbà gbogbo, lọ́dún gbogbo.
Hello.
Hello.
Hello, ẹ bá ń parí ètò tẹ́ fi ń gbọ́ mi o, àbí kémi ọba yín pa lọ́dọ̀ mi?
Mo ti bá.
Ṣé ẹ ti ṣe tán? Ẹ mú béèrè o.
Hello.
Ẹ mú béèrè pápápá.
Nọ́mbà 3.
Nọ́mbà kí ni wọ́n ti mú? Nọ́mbà 3.
Nọ́mbà 4.
Nọ́mbà 4.
Bẹ́ẹ̀.
Ẹ ṣó ti yá?
Bẹ́ẹ̀ni.
Aha. Ẹ pé àpèjá NCDC. NCDC, ìtumọ̀ rẹ̀.
NCDC.
Bẹ́ẹ̀ ni, N N N NCDC. Ẹ̀ ń gbọ́ lójoojúmọ́. Ọ̀pá kasọ.
Nigeria Control Diseases.
Diseases.
Disease.
Nigeria Control Disease.
Kọ.
Kọ́.
Níbi gbogbo, ọ̀nà gbogbo, ayọ̀ mi kò wá mi wá.
Ẹ jẹ́ mọ́ rẹ lẹ́kọ̀ọ́ lórí ètò, ẹ yọ̀ǹda mi. Bẹ́ẹ̀ náà bá wojú aago, ẹ̀rí pé bíi 3 báyìí ló kù tí ń dá 6 lọ́wọ́ kọ́. Ẹ já máa lọ fún tòní, á padà bó bá di lọ́sẹ̀ tó ń bọ̀.
Idán lọ, idán lọ, idán lọ.
Ẹnìkan kò láǹfààní láti gbà lónìí, ẹ mọ́ bínú.
Ọ̀dà lórúkọ gba àwọn tí àjọṣètò yìí lónìí, lórúkọ Jídé Ògúnlóye, ọ̀gá wa nínú kan ní Fresh FM l'Adó Èkìtì ní, àti lórúkọ ọ̀gá wa yányán lókè lọ́hùn káàkiri gbogbo Fresh FM lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọláyínká Joel ọmọ Ayéfẹ́lẹ́, ọjà one tí ò ní túláyé fáabàdà mon. Lórúkọ ọgbọ ẹ̀yìn tèmi, ẹ ṣé, mo dúpẹ́ o. Victor Sẹ̀sán, aláṣẹ Chop More, ẹ kú ọjọ́ òbí àná. Borípẹ́ bàbá àlàáfíà ní gbogbo Faglo ní Bàṣírí, ẹ ṣé, mo dúpẹ́ o. Kelat Supermarket, nǹkan yóò ní bàjẹ́. Prince Olúbùṣe tó sin Loscopolo, àwọn tí a nù o. Mo kí gbogbo yín o, lọ́kùnrin àti lóbìnrin. Lórúkọ Bolúwàjí Familugba àtàjọ àmbẹ̀ lónìí, mo ṣe pé ẹyẹ jẹ ẹyẹ jẹ ẹyẹ jẹ ẹyẹ mu ẹyẹ ṣòwò àròyé là ní èyí tá a tẹ pẹlẹmọ ìyàsílẹ̀ láṣetò aláṣẹ Èdùmàrè gbà àti èso ogun. Ọmọ Táyọ̀ yín rèé, ọmọ bíbí inú Adékòjọ, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Mo ní bọ̀rọ̀ bá balẹ̀ tán, ìtàn nìyí dà, torí pé mi la fọ̀rọ̀ gbogbo ṣẹ̀fẹ̀ àfọ̀rọ̀ gbogbo sọ tèmi tún rọ̀ fún gbòyàn tó bá mọ̀ ọ́n. Ẹkùn yẹn rèé o tí ń dúgbàmù lórí àtẹ̀gùn. Mo dúpẹ́ pé mo láǹfààní láti dúgbàmù sí ilé tí a pàdé láago 5 sáago 6 lọ́sẹ̀ tó ń bọ̀. A kú ọdún o, a kú ìyèdùn, ó dàbọ̀.
Ìran onídẹrẹ́ kan kì máa ń bá wọn kú sóko ìwà nǹkan jẹ o. Ilé kókó ń tagbé.